Alaikum sọnù, asalaamualeykum, salamaleykum jamiu bùlá, salamaleykum tẹ̀sùbáwálì lórí bá fún Nafisatu èèyàn Ganiyu. Ìyàwó wa ti délé wa o, gbẹ̀yìn tẹ́ láàní níyàwó àti níyàwó fa lórí adébábà àǹtí náà mọ̀ ọ́n lójú bá ń rọ àǹtí pé tọ́ mo mọ̀ tí kò ń lè yà mí nù. Ẹ sì mọ̀ pé àwọn Haúsá wọn á mọ̀ ṣènáwó, ọ̀sẹ̀ kan náà fi mọ́ ń ṣe wedding ló ṣáàdì fáwọn pé tọ́ àǹtí náà fi ti dé ilé bọ̀dá Ganiyu o. Ẹbí sì gbà wọ́n tọwọ́ tẹsẹ̀, àwọn tó sì tẹ̀lé wọn lọ gẹ́gẹ́ bíi pé à ń ṣèyàwó lọ ilé ọkọ, wọ́n tẹ̀lé wọn lọ, wọ́n dùn ìyàwó nú, wọ́n tún ṣayẹyẹ pé káàbọ̀ sílé ọkọ rẹ̀, wọ́n ṣe é fún ìyàwó. Kódà inú gbogbo wọn dùn ó tó bẹ́gẹ̀. Bẹ́ẹ̀ ni ìyàwó sáàmù ẹkún pé ìyá mi, ṣé mo ti wá sí ilẹ̀ náà nù? Ìyá sì yóò mọ̀ pé tọ́ ọ ti lọ ilé ọkọ nù, ìwọ náà ti dìyàwó nù, ó ti dìyà o, lágbára Ọlọ́run yóò dìrú dìgbà fún ọ. Bó ṣe lọ nu o, làǹtí náà fi ṣàǹbù ẹkùn ẹ wá bá rí àǹtí náà fi ṣé dọ́là ni wọ́n fẹ́ ni àbí páǹsì àbí euro? Ẹ bá ń bulù wọn. Ìyàwó lọ ilé ọkọ rẹ̀, ó di kọ́rọ́ o. Ẹni ẹkún rẹ̀ tún àfa ó tún wá fàìn síbi ṣe ń sunkún abẹ́rẹ́ rí nǹkan. Báyìí ni wọ́n ṣe síyàwó lọ sí yàrá lókè pé ìyàwó ọkọ rẹ̀ wọ́n ti ń dúró ní ọ̀run kọ̀rọ̀ yàrá, a ní ó wọlé lọ, wọlé lọ lọ́fà nǹkan rẹ̀ mọ́ra. Bẹ́ẹ̀ làǹtí sáà ń bu ẹkún pé àà ṣé bẹ́ẹ̀ ṣe àwọn lọ ilé ọkọ nù ló mọ jẹ́ ń sí bàdí ló mọ wò ó so bí inú gbogbo wọn dùn, ayọ̀ wọn kún o. Ilé ọkọ náà ó gbé yóò tura, ẹ̀yìn ìyàwó ò ní mẹ́ni, kò ní mọ bẹ́ẹ̀dì, kò ní mọ mú ká fòmù adúpẹ́.